ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله عالم الغيب والشهادة الكبير المتعال، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ذو العطاء والفضل، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه ما تعاقب النهار والليال وسلم تسليما كثيرا. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àlekè ọlá, ọba aláàánú tó ṣe pé òun náà ní í ṣe àánú rẹ̀ lérí wa. Àánú rẹ̀ pọ̀ tá a lè mọ kàtán. Nínú àánú rẹ̀ òun náà ní Ìsìláàmù tí Ọlọ́run ọba àlekè ọlá tó fún èmi àti yín, tó yẹ pé a gbọ́dọ̀ gbìyànjú láti mójútó. Nínú àánú Ọlọ́run, ìdẹ̀ra Ọlọ́run lérí wa, òun náà ní wípé ó ní ká máa bẹ lálàáfíà. Nínú àánú Ọlọ́run ọba lérí wa, òun náà ní àánú tí Ọlọ́run ọba ṣe fún wa níbi pé ó bọ́kun ẹrú kọ́ lọ́rùn ẹnìkọ̀ọ̀kan wa ní ìgbà tó ṣe wípé nígbà kan gbogbo wa náà yányá là ń bẹ ní ìgbèkùn ìmọ̀ṣẹ́rú fáwọn kan tí a mọ̀ sí àwọn tani o, àwọn oníṣògùn. À ń ṣẹrú fún wọn lọ́sàn-án, à ń ṣẹrú fún wọn lóru, tó jẹ́ pé gbogbo owó ta bá rí ọ̀dọ̀ wọn là ń kó lọ. Adúpẹ́ fọlọ́run ọba yìí, ọba tó ṣe pé òun náà lọ́ba tó ṣe pé ó mọ kọ̀kọ̀, bẹ́ẹ̀ náà ó sì mọ gbangba, kò sí ohun tó pamọ́ sí Ọlọ́run ọba náà. Atọrọ ìkẹ́ ìgẹ̀ fún anábíà Muhammad sallallahu alayhi wa sallam, àtòun àtàwọn ará ilé rẹ̀ àti gbogbo àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tó ṣe wípé wọ́n máa fi gbésí ayé wọn, ìlànà wọn, lílọ bíbọ̀ wọn, ẹ̀sìn wọn, wọ́n fi máa jọ ti ànàbíyù Muhammad sallallahu alayhi wa sallam. Àbí Ọlọ́run ọba Allah kó má ṣe ìkàwá máa wọn lórí ire báyìí, kó jẹ́ ká bá nàbí wọlé ọlá, kó jẹ́ ká bá nàbí wọlé ọlá. A kí gbogbo mùsùlùmí níbikíbi tí ẹnì kọ̀ọ̀kan wa tí a ti ń wọra wa, bá ṣe jókòó báyìí tí a ń gbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba àlekè ọlá má ṣe ìjẹ́ àjókòó báyìí ká tó fi jayé, ká fi gbádùn nínú ọgbà àlìjánà ọlá títóbi rẹ̀. Àkí ẹnì kọ̀ọ̀kan wa níbikíbi tá à ń bẹ, láyèkáyè tá à ń bẹ, kọ́lọ́run ọba àlekè ọlá kó má ṣe ìdúró tì wá. Ibi tá a ti ń mówó, tá ń ná lọ́sàn-án, tá ń ná lóru láti lè jẹ́ pé ká gbọ́ ẹ̀sìn wáyé. Abẹ́ Ọlọ́run ọba Allah kó má jẹ́ kí iná kó tán wọ ẹnì kọ̀ọ̀kan wa. Bá ṣe ṣàdúà Fún gbogbo àwa jàmáà lápapọ̀, àdáyarí àdúà fún àwọn ẹni tó ṣe pé àwọn Ọlọ́run fi ṣe sábàbí eré yìí tí ń jẹ́ Sunna TV. Abẹ́ Ọlọ́run ọba Allah kó má jẹ́ kí iná kó tán owó wọn. Gbogbo ìgbà tí wọ́n bá ń ná, kọ́lọ́run jẹ́ kí owó wọn kó tún máa pọ̀ sí i. Bó bá ṣe wá ń pọ̀ sí i, kọ́lọ́run ọba àlekè ọlá kó tún máa fún wọn ní iyè àti lè jẹ́ pé kí ni o ká tún máa ná jù báyìí lọ sójú ọ̀nà rẹ̀. Tó bá wá ná, tí wọ́n ná lọ́sàn-án, tí wọ́n ná lóru, tó bá dijọ́ gbẹdẹ̀ kìyàmà, Ọlọ́run má dùn wọn ní ládàá rẹ̀. Bá ṣe ṣàdúà fún wọn, àṣàdúà fáwọn àfáà wa ní àpapọ̀, gbogbo àwọn àfáà wa lápapọ̀ tó ṣe pé àtàrà wọn àfẹ́rí kí ni ẹ̀kọ́ kọ́ lọ́tún, àtorí àtàrà wọn fèrè kọ́kọ́ lọ́sì. Àwọn tó ń bẹ láyé nú wọn, Ọlọ́run ṣe bá wa dúró tì wọ́n. Àwọn tí wọ́n ti kọjá síwájú Ọlọ́run, Ọlọ́run ṣe jẹ́ kálkìyàmà kó dáa fún wọn. Látara bẹ̀, aṣàdúrà fáwọn àfáà wa àgbà tó ṣe pé àwọn ni wọ́n jẹ́ olórí tó ṣe pé wọ́n ń darí wa níléeṣẹ́ Sunna TV yìí. Àwọn àfáà wa dáadáa ni Dr. Abdulrahim Shitu Thani, abẹ́lọ́wọ́n ọba Allah fún wa, kọ́lọ́n ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ ìbá wa dúró tì wọ́n. Àlékún àlàáfíà, àlékún gbígbàdúà, àlékún ìmà, àlékún ìṣiṣẹ́ sójú ọ̀nà Ọlọ́run ọba, kọ́lọ́n ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ ìbá fi jíǹkì wọn. Tó bá di pé wọ́n ṣiṣẹ́ náà títí tán pẹ́lẹ́nu rẹ̀ pẹ́lẹ́nu rẹ̀ pẹ́lẹ́nu rẹ̀, tán bá tọ́ Ọlọ́run ọba wọn lọ, kọ́lọ́n ọba àlekè ọlá kó má lóhun òbẹ̀ wọ́n ṣẹ́. Ọlá ti tóbi ọba náà, ọlá jẹ́ kan ṣo rẹ̀. Aṣàdúrà fún iléeṣẹ́ Sunna TV ládàáyanrí, kọ́lọ́n ọba àlekè ọlá kó má ba iléeṣẹ́ náà jẹ́. Gbogbo àwọn òṣìṣẹ́ ẹbẹ̀, kọ́lọ́n ọba àlekè ọlá kó má ṣe bá wa dúró tì wọ́n, kó san wọ́n lẹ́san rí. Tí a bá wò ní àsìkò tá à ń bẹ̀ yìí, níjókòó wa ń bí, àtúnika tún bára wa sọ̀rọ̀ Ọlọ́run. Erin tá a máa bára wa sọ̀rọ̀, òun náà ní kíni o, òun náà ní ọ̀rọ̀ nípa àwọn ẹni tí a mọ̀ sí àwọn ẹni tí a mọ̀ sí babaláwo, àbí àwọn tí a mọ̀ sí alágbègbà, táwọn èèyàn kan tó ń pè ní oníyẹ̀míwò, àti àwọn ẹni tí wọ́n jẹ́ oníṣògùn. Ẹ̀rí ọ̀rọ̀ wọn ní a fẹ́ sọ, nítorí pé tá a bá júwe wọn, ó súnmọ́ kí a má mọ̀ wọ́n, ó sì yẹ ń pé ká mọ̀ wọ́n ká bá lè jìnnà sí wọn. Kí ni iṣẹ́ wọn? Kí lọ́lọ́run ọba sọ nípa wọn? Kí lànàbí rẹ̀ sọ nípa wọn? Ṣé àwọn kan tá lè máa bá ṣe ni? Ṣé àwọn kan tó yẹ ń pé ká jìnnà sí ni? Inú wáàsí náà ni a ti rí díẹ̀ nínú ẹ̀kọ́ kọ́ nípa irú àwọn nǹkan báyìí. Abẹ́ Ọlọ́run ọba kó má ṣàìdúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Àkọ́kọ́ nǹkan ni wípé ta là ń pè ní babaláwo? Ẹ̀rí wọ́n ní ẹni tí a ń pè ní babaláwo àbí oníyẹ̀míwò àbí alágbègbà àbí ẹni tó ṣe wípé wọ́n ń pè é lọ àwọn orúkọ míì rẹpẹtẹ, talẹ́ni náà? Wọ́n ní ẹni yìí òun náà ni alladhi yuhimu ghayrahu annahu ya'lamu al-ghaib. Wọ́n ní ẹni tí a ń pè ní oníyẹ̀míwò yìí, òun náà ni ẹni tó ṣe wípé ó máa ń dàárú máwọn èèyàn lójú, ń máa ń ṣe àfihàn ara rẹ̀ fáwọn èèyàn wípé kí ni o, òun nímọ̀ nípa kọ̀kọ̀. Kódà yóò máa fún àwọn èèyàn nírò anilka inati fi mustaqbali zaman, yóò máa fún àwọn èèyàn nírò nípa pé nǹkan báyìí yóò ṣẹlẹ̀ nígbà báyìí, yóò ṣẹlẹ̀ níjọ́ báyìí, yóò ṣẹlẹ̀ ládùúgbò báyìí, àwọn alágbájá báyìí ni wọ́n wà ń bẹ̀ nígbà tí kinní yìí bá ṣẹlẹ̀. Wa yadda'i ma'rifatal asbab, kódà yóò máa pe àpè mọ́ra ń pé àwọn sábàbí tó fa nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí lẹ̀ ṣe ló fà á tó jẹ́ pé kíni o, nǹkan báyìí fi ṣẹlẹ̀. Ẹni tí a mọ̀ sí oníyẹ̀mí wò nìyẹn, tí a tún lè pè ní babaláwo, a sì tún lè pè ní kíni o, ẹni tó ṣe pé àwọn Yorùbá tún ń pè ní alágbègbà. A rí pé eléyìí ọ̀kan nìyẹn nínú ra wọn. Àwọn kan wà tó jẹ́ pé arọ́f ni wọ́n ń pè wọ́n. Àwọn náà ni ẹni tá ti sọ tẹ́lẹ̀, àwọn náà ni káhìn, òun náà ni kíni o, àwọn oníyẹ̀mí wò yìí. Àwọn ẹlòmíì sọ fún wa pé Alladhi yaz'umu annahu ya'rifu al-umur bí muqaddimati al-asbab, wípé táwọn bá ti rí sábàbí, àwọn ti máa ń mọ ohun tó lè ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, wípé ẹ tó bá ṣe nǹkan báyìí, nǹkan báyìí lórí ẹ̀rí pé àwọn kinní yìí ó pọ̀ tó ṣe pé wọ́n máa sọ pé nǹkan báyìí àwọn mà nípa rẹ̀, nǹkan báyìí àwọn mà nípa rẹ̀. Yastadillu biha ala mawaqi'iha min kalamin man yas'aluhu. Ó lè jẹ́ pé ó béèrè béèrè kan lọ́dọ̀ yẹn kan, yóò ní àtàrà béèrè tí mo bi lágbájá yìí, nǹkan báyìí ló lè ṣẹlẹ̀ sí lágbájá, àbí nǹkan táwọn yẹn ń ṣe. Ẹ̀rí gẹ́gẹ́ bí ẹni tó ṣe pé nǹkan sọnù ládùúgbò yín, wọ́n wá bá wọ́n á ní nǹkan sọnù sí wa, wọ́n wá ní sábà aṣọ báyìí tarí tó kọjá gbabi báyìí, tó bá jẹ́ bẹ́ẹ̀ lágbájá báyìí ló gbé kinní náà, àti pé àyè báyìí ni ohun tó sọnù náà ń bẹ. Ẹ̀rí yóò sì ní àwọn nǹkan tí ó wò, yóò ní yẹ̀pẹ̀ tí ó tẹ̀, yóò nínú omi tí ó wò. Kódà ẹlòmíín inú wọn ó sọ wípé ẹ lọ gbé obìnrin tó ṣe wípé ọmọ kékeré ni, tó jẹ́ pé kò tí ì mọkùnrin rí, ẹ lọ gbé wá. Ẹ̀rí tó jẹ́ pé òun ni ó wọnú omi, àbí òun ni ó wọnú ògiri kan, àbí òun ni ó wọnú kinní kan, tó ṣe pé wọ́n fi mọ̀ kíni, wọ́n fi mọ̀ nípa ohun tí ó pamọ́. Kódà àwọn ẹlòmíì wọ́n sọ fún wọn pé ẹni tí a mọ̀ sí alágbègbà yìí, huwa alladhi yadda'i ilma bil mughayyabat fil madi, òun náà lẹni tó ṣe pé yóò máa pe àpèmára pé òun mọ ohun tó pamọ́, tó ṣe pé ó pamọ́ nínú ìgbà tó ti kọjá. Jẹ́ pé ó lè sọ pé ohun tó ṣẹlẹ̀ ó tó ọdún kan, òun mọ̀ nípa rẹ̀, tó sì jẹ́ pé kò sí ń bẹ̀, ẹnìkan ò sì fún ní ìrò nípa rẹ̀. Àbí ó sọ pé nǹkan báyìí tó ṣẹlẹ̀ lọ́dún báyìí, nǹkan báyìí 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 ló fà á tó fi ṣẹlẹ̀. Ẹ̀rí pé àwọn eléyìí, àwọn náà la máa ń pè ní kíni o, àwọn babaláwo nìyẹn. Lẹ́nu kan, àwọn babaláwo, kò bá jẹ́ pé babaláwo ni wọ́n pè, kò bá jẹ́ pé alágbègbà ni wọ́n pè, kò bá jẹ́ pé oníyẹ̀míwò ni wọ́n pè, àbí orúkọ míì tí wọ́n tún pè lọ́dọ̀ wọn, gbogbo wọn náà yányán, kí la fẹ́ ló ń bẹ̀ ni wípé gbogbo wọn náà yányán wọ́n papọ̀ síbi ń gbé kíni o, wọ́n ń sọ wípé àwọn mọ̀ nípa ohun tí ó pamọ́, yóò sì máa ṣe àfihàn rẹ̀ sáwọn èèyàn. Yóò máa ní ohun tí ó ṣẹlẹ̀ lọ́la, òun mọ̀ nípa rẹ̀. Jàmáà, tá bá mú apá kejì nínú àwọn tó ṣe pé a fẹ́ sọ̀rọ̀ wọn ní àkókò ọ̀wọ̀ yìí, àwọn náà ni àwọn oníṣògùn al-mushawidhin, àwọn tó ṣe pé wọ́n ní a máa ń pawọ́dà, a máa ń yí ọwọ́ po. Ẹ̀rí tí Yorùbá bá ní wọ́n ń pawọ́dà, wọ́n ń yí ọwọ́ po, iṣẹ́ wo lẹ máa ń ṣe náà? A máa ń pawọ́dà ni. Tá bá ní wọ́n ń pawọ́dà yẹn, wọn ò sọ fún wa wípé àwọn ń ta tìmọ́tì, wọn ò sì sọ fún wa pé àwọn ń ta lọ́jà, wọn ò sì sọ fún wa pé iṣẹ́ agbẹ́gi làwọn ń ṣe. Àwọn ń pawọ́dà, ìtumọ̀ rẹ̀ ní pé wọ́n ń ṣe oògùn lọ́dọ̀ Yorùbá. Ta là ń pè bẹ́ẹ̀? Wọ́n ní ẹni tá à ń pè bẹ́ẹ̀, òun náà ní gbogbo ẹnikẹ́ni tó ṣe pé ó lè gbé funfun, yóò gbé sérí dúdú, yóò wá yípo, yóò lo ohun tí ó lò, yóò pe ọ̀fọ̀ sérí rẹ̀, yóò sọ ohun tí ó sọ sérí rẹ̀, yóò bu ohun tí ó bù sérí rẹ̀, tí ó sì dé ń gbé kinní yìí o, yóò yí kó lè rí bí ó ṣe wà lójú àwọn èèyàn. Lójú àwọn èèyàn táwọn èèyàn bá ń wo kinní yẹn báyìí, yẹ̀pẹ̀ ní o, yóò sì máa sọ pé ẹ máa wo yẹ̀pẹ̀ ló wà lọ́wọ́ ẹ o, àmọ́ yóò máa sọ fún àwọn èèyàn pé ẹ wo bọ̀m̀bọ̀n ló wà lọ́wọ́ mi yìí, àwọn èèyàn sì máa rí bọ̀m̀bọ̀n. Allahu Akbar. Ẹ̀rí àbí ń pé kó padà jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀, ẹni tó ṣe pé ì máa ń da àwọn nǹkan rú mọ́ àwọn èèyàn lójú ni, bóyá ó mú nǹkan kan, ó fi kún nǹkan kan, ó fi wá sọ ẹnìkan dẹni tó ṣe pé ń ṣàárẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba. Ó lè tara kínní nì kó lóun fi ń ṣe kínní o, òun fi ń ràn yàn lọ́wọ́, bóyá yóò pa kínní papọ̀ fún yàn kan, yóò ní ẹ̀rí mọ́bì kan nínú ṣọ́ọ̀bù yín, tẹ́ bá ti rí mọ́ bẹ́ẹ̀ ẹ̀ má ta. Eléyìí náà gan lára oníṣògùn ni, kò lórúkọ méjì. Kùránì ni wọ́n á mú ni wọ́n á wé, wọ́n á gbé kinní kan sínú ẹ̀, gàrí tíra ni wọ́n ń pè é. Gbà tí wọ́n ṣe bùṣe, wọ́n á lọ kọ síbi kan nínú ṣọ́ọ̀bù. Ẹni tó ṣerú eléyìí gan lára, orúkọ ọlá máa ń pè, orúkọ tá à ń pè náà ní kíni oníṣògùn. Ẹ̀rí Ẹni pé gbogbo àwọn kinní yìí, àwọn nǹkan ni tó ṣe pé ń bẹ nínú àwùjọ wa. Ẹ̀rí wọ́n ní gbogbo ẹ̀yányá darbu mina sihir, wọ́n ní gbogbo rẹ̀ yányá, kò bá jẹ́ pé omi ni wọ́n bù náà fi ṣídá pé ọ̀fọ̀ sí ló di ohun tó dà, àbí kinní kan ni wọ́n ṣe ni wọ́n rí mọ́lẹ̀, àbí ológbò kan ni wọ́n gbé ni wọ́n ní àwọn lọ́wọ́ eré kinní kan fi kún, àwọn wá wọ eléyìí náà fi kún, àwọn wọ eléyìí náà fi kún, àwọn wá papọ̀, àwọn wá sọ ọ́ di ọṣẹ, ẹ má lọ́wọ́ ẹ má ta. Yasalam, gbogbo ẹ̀yányá a rí i pé orúkọ wo ni wọ́n ń pè? Oògùn ni wọ́n ń pè. Ẹni tí bá ń ṣerú rẹ̀ oníṣògùn ni. Òun ni Yorùbá máa ń pè ní kíni o, wọ́n ń yíwọ́ po. Wọ́n ní àáfàá tí máa ń yíwọ́ po ni wọ́n, wọn ò yí ṣe kíni o. Àná àwọn ikọ́ ọmọ ní kéwú, àmọ́ iṣẹ́ táwọn máa ń ṣe náà ni pé wọ́n máa ń yí ọwọ́ po, wọ́n máa ń yí ọwọ́ dà. Ẹ̀rí wọ́n ní gbogbo eléyìí qa'imun ala tamaim. Ẹ̀rí ó lè wà nínú tí wọ́n máa ń rí ní ọ̀dọ̀ wọn jù, òun náà ní pé ẹ̀rí kíni, ẹ̀rí pé wọ́n ní okùn funfun àti dúdú àti pupa tó yẹ pé wọ́n mú ewé eléyìí, wọ́n mú eléyìí, wọ́n mú eléyìí, wọ́n mú kinní kan, ẹ̀jẹ̀ kinní kan àti kinní kan, wọ́n wá mú, wọ́n wá dì í pọ̀. Tán bá ti dì í pọ̀ lẹ́ẹ̀kan náà, wọ́n wá pe ọ̀fọ̀ sí, wọ́n ó sọ̀rọ̀ sí, wọ́n wá ní kinní kan pẹ̀lú kinní kan, kinní kan pẹ̀lú kinní kan la sọ fún kó rí báyìí. Ẹ̀rí ó lè jẹ́ tàmáìm, àbí ń pé kọjá pé àwọn ọ̀fọ̀ míì, àbí ń pé lọ́dọ̀ àwọn ẹlòmíì, ẹ̀rí ń pé kinní kan wọ́n ní àtìmí ni. Wọ́n wá là báyìí, wọ́n wá kọ́ sí báyìí, wọ́n wá ṣe, wọ́n bá ṣe gbogbo ẹ̀bùṣe, wọ́n wá ní àjíbírílù, àjíbílì ya jìbìrìlù, gbé jìbìrìlù o jẹ́ mi. Ẹ dákun, báwo ni mùsùlùmí ṣe lè jẹ́ tó jẹ́ pé yóò wá ṣàdúrà títí, àbí yóò kọ̀ nǹkan kan, yóò wá ní kí jìbìrìlù kó jẹ́ pé tòun? Ṣé jìbìrìlù ni ó jẹ́ pé rẹ̀ ni àbí ta ni? Àbí Allahu Rabbul Alamin? Ohun tó dájú ni pé Allah ló yẹ ń pé kó jẹ́ pé ẹnì kọ̀ọ̀kan wà ń jẹ́ pé Ọlọ́run la máa pè, kì í ṣe jìbìrìlù la máa pè. Ẹni tí bá ń ṣe irú eléyìí, òṣèbọ ni, kì í ṣe mùsùlùmí. Ẹ̀rí jama, tí a bá wo àwùjọ wa, a rí pé nínú àdánwò tí ń bẹ láwùjọ wa báyìí, òun náà ni pé àwọn ìran kan báyìí ó pọ̀ ní àwọn àdúgbò wa, ó pọ̀ láwọn ìlú wa, ó pọ̀ láwọn ilé wa. Kí wá ní ìdájọ́ ọ̀rọ̀ àwọn báyìí tó jẹ́ pé wọ́n wà ní àwùjọ wa, àwọn náà ń bá wa gbé? Báwo la ṣe lè ṣe gbà? Kí ni Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá ó sọ nípa wọn? A rí pé àkọ́kọ́ ni pé kullu man yadda'i annahu ya'rifa ilma ma ghaba anhu duna an yukhbirahu bihi mukhbirun. Ẹnikẹ́ni tó bá lè pe àpè mára pé òun mọ̀ nǹkan báyìí tí kìí sì ṣe ń gbé èèyàn kan ló fún ní ìrò nípa nǹkan bẹ́ẹ̀, nínú àwọn tó ṣe pé ó pamọ́ tí kìí ṣe pé èèyàn kan ló fún ní ìrò nípa nǹkan bẹ́ẹ̀, àbí ó sọ wípé òun mọ̀ nǹkan kan tó lè ṣẹlẹ̀ lọ́la, fahuwa mushrikun billah, irú ẹni bẹ́ẹ̀ ẹlẹ́bọ ni o jama. Kómi orúkọ tó lè sọra rẹ̀ jama, kómi orúkọ tó lè sọra rẹ̀. Ó lè pera ẹ̀ ní imam, ó lè pera ẹ̀ ní àfáà, kódà ó tún lè ṣe tán kó pera ẹ̀ láfa tafsir. Ẹ̀rí ń bẹ ẹdí àwọn ìlú kan, àfáà tafsir la pè tó fẹ́ ṣe tafsir alukur'an, ẹ wá délé rẹ̀ báyìí, ẹ fẹ́ wọlé àfáà tafsir, ẹ wá rí pé wọ́n fi kàró tẹ ìjì ògbè sílẹ̀ ńlẹ̀ báyìí, ìyẹ ìjì ògbè sílẹ̀ ńlẹ̀ nílé imam. Subhanallah. A rí pé ṣé eléyẹn ló yẹ ń gbé ká bá nílé imam ni àbí kíni, àbí alukur'an ló yẹ ń gbé ká máa kà nílé imam, ká máa ṣe adhkar, ká máa ṣe àwọn àrántí Ọlọ́run ọba? A rí pé nǹkan méjì tí ò jọra wọn ni o. Ẹ̀rí kò bá jẹ́ ń pé ẹni tó ṣe pé ń pe àpè mára nípa pé òun mọ nǹkan kan yìí tó pamọ́ yìí, kò bá jẹ́ pé àwọn òkúta ní máa ń tò kalẹ̀ báyìí ní fi máa ń ṣe kíni, ní fi máa ń wò. Kò bá jẹ́ pé hurufu abajad ọ̀kan nìyẹn. Ẹ̀rí hurufu abajad, wọ́n ní tó bá fẹ́ fẹ́ yàwó, àkàn yìí wọnú atẹ́gùn ká fẹ́ yàwó bẹ́ẹ̀. Báwo la máa ń ṣe, báwo la ṣe gbà tá a fi fẹ́ yàwó? Ó wà ní tó bá ti róbìnrin náà, Ruqayya lórúkọ rẹ̀, ọkùnrin náà ńkọ́, Aliyu lórúkọ rẹ̀. Tọ́ wọ́n wà ní morúkọ àwọn méjèèjì wá. Nínú àwọn tá a fi ń dá wọn mọ̀ nìyẹn o. Wọ́n ní kó mú orúkọ àwọn méjèèjì wá. Ó sọ orúkọ bàbá, Ó sọ orúkọ ìyá obìnrin náà, ìwọ náà ó tún sọ orúkọ bàbá tiẹ̀ náà àti orúkọ ìyá tiẹ̀ náà. Tó bá lóò mọ orúkọ ìyá àti orúkọ bàbá ẹ̀, wọ́n ní bàbá gbogbo wa ń kọ́ o, Ádámù àti Hawawu ni wọ́n. Wọ́n wà ní Aliyu ọmọ Hawawu, Rukaya ọmọ Hawawu lòun náà. Wọ́n wá mú lápèjúwe ní wọ́n lè sọ pé ayin ń pé ó ṣe déédéé deux. Wọ́n wá ṣí, wọ́n ní ayin ó ṣe déédéé deux, lam ó ṣe déédéé huit, ya ó ṣe déédéé un. Wọ́n wá ṣí pọ̀, wọ́n wá ní ó jẹ́ mélòó? Ó jẹ́ 11. Subhanallah. Wọ́n wá ní wọ́n wá lọ wọnú kínní, wọ́n wá ní 11 yìí, ń tó tọ́ka sí ni kínní? Ó tọ́ka sí pé ẹ lè fẹ́ra yín. Ẹ̀rí á ní gbogbo kínní báyìí táwọn èèyàn ń ṣe, wọ́n fi ń pe àpè mára pé àwọn máa nípa ìmọ̀ kọ̀ọ̀rọ̀ ni. Gbogbo ẹni tó bá sì ti pè rẹ pé òun mọ̀ nípa nǹkan kan tó pamọ́ tí kì í ṣe ń gbé ẹnìkan ló sọ fún un, àbí nípa nǹkan kan tí ò tí ì ṣẹlẹ̀ tí ó padà wá ṣẹlẹ̀, ẹ sọ fún ẹni bẹ́ẹ̀ pé kì í ṣe mùsùlùmí, kèfèrí ni, mushrikun shirkan akbar. Àbí ẹlòmíì lóhun tiẹ̀, iṣẹ́ tóhun ń ṣe, ẹ bá dọ̀dọ̀ tiẹ̀ yóò ní rárá o, mi ní ọ̀pẹ̀lẹ̀ ńlé mi o, mi sì ní kíní kan, n sì ní báwo ní jẹ́, n ní nǹkan kan tí mo fẹ́ ṣí fún ẹ, àmọ́ wo ilẹ̀ ńlẹ̀ lásán ni, àbí ṣé o sá o ti wá, àbí ó yá tẹ́wọ́ ẹ̀, yóò wá wọ ọwọ́ ẹ̀ báyìí, yóò wá ní a pẹ̀lú ìlà tí mo rí lọ́wọ́ ẹ̀ yìí, ó dàbí pé kíní yìí kò tẹ̀ wọ́n tẹ̀ ní sọ ń gbọ́ dàbí èmi mo tún sọ ọ́ dàbí, yóò ní kíní yìí tó fẹ́ ṣe yìí kò lè ṣeé ṣe, kò lè rí bẹ́ẹ̀, ó bá ṣe kò ní já síbi rè, àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn nǹkan tó ṣe pé ó jẹ́ ọ̀nà táwọn èèyàn máa ń gbà táwọn èèyàn fi ń ṣe báyìí. Ọlọ́run bá alẹ́ ọlá ojú ìfún wa nínú Al-Qur'an pé gbogbo eléyìí iṣẹ́ àwa ṣètọ́n ni o. Kí lọ́lọ́run sọ fún wa? Ọlọ́run ní inna shayatin la yuhuna ila awliyaihim. Ọlọ́run ní dájúdájú àwọn àlejànú, àwọn ṣètọ́n, wọ́n máa mú ìmísí wá fáwọn ẹni tán jẹ́ kíni o, tán jẹ́ àwọn ọ̀rẹ́ wọn. Àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn ọ̀rẹ́ wọn, wọ́n máa ṣe kíni o, wọ́n máa sọ̀rọ̀ sí wọn lọ́kàn ìpè ẹ̀ ṣe báyìí, àwọn ènìyàn gan ó sì máa ṣe. Ẹ̀rí. Wọ́n ṣètọ́n, ń tó dájú ni pé ṣètọ́n tẹ̀rí ni la yatawalla illa al-kuffar, ṣètọ́n ò lè mú èèyàn kan lọ́rẹ̀ àyàfi kó jẹ́ àwọn kèfèrí. Ẹ̀rí. Nítorí pé Ọlọ́run bá sọ fún al-Qur'an, Ọlọ́run ní walladhina kafaru awliya'uhum at-taghut. Ọlọ́run ní àwọn ẹni tí wọ́n jẹ́ kíni o, tí wọ́n jẹ́ kèfèrí, àwọn ọ̀rẹ́ wọn náà ní àwọn ṣètọ́n, àwọn àlìjànú burúkú. Yukhrijunahum minan nuri ila dhulumat. Wọ́n máa fà wọ́n kó nínú kíni o, kó nínú mọ́lẹ̀ lọ síbi òkùnkùn ni. A rí pé gbogbo ohun tá a sọ lẹ́ẹ̀kan yìí, òkùnkùn ni o, kì í ṣe mọ́lẹ̀ jàmáà. Àdàbí Muhammad sallallahu alayhi wa sallam ó wá pè wá sákíyèsí, ó kìlọ̀ fún wa kó má jẹ́ pé èèyàn ó lọ di kèfèrí nírọ̀rùn. Ọlọ́run má ṣe wá ní kèfèrí o, ṣe wá ní mùsùlùmí kalẹ̀, ṣe wá ní mùsùlùmí tí ń ṣẹ̀sìn òdodo tí ò ní sọnù. Ọlọ́run anabi Muhammad ó sọ fún wa nínú hadith tí Muawiya ọmọ Hakam tó gbà wá fún wa radiyallahu anhu, ó ní mo sọ fún òjíṣẹ́ Ọlọ́run, kultu ya Rasulallah inni hadithu ahdin bi jahiliya. Ó ní mo sọ fún anabi wípé tọ́ èmi torí yìí ò mo ṣe ẹgbà Ìsìláàmù ni, ẹ̀yìn tí ìpẹ́ nínú Ìsìláàmù, ẹ̀yìn tí ìmọ̀ nǹkan kíkọ́ nínú Ìsìláàmù. Wa qad jaa bil Islam, wa qad jaa Allahu bil Islam, tó sì jẹ́ pé Islam, Ọlọ́run ti mú Islam wá fún wa. Ẹ̀rí tó yẹ pé nínú wa àwọn kan ń bẹ nínú wa tó ṣe pé wọ́n máa ń lọ́dọ̀ àwọn kíni o, wọ́n máa ń lọ́dọ̀ àwọn oníṣègùn, wọ́n máa ń lọ́dọ̀ àwọn yẹ̀míwò, wọ́n máa ń lọ́dọ̀ àwọn babaláwo láti lọ́wọ́ pé báwo la ṣe gbà, a fẹ́ ṣe nǹkan báyìí, ibo ni ó já sí, ohun tá a fẹ́ ṣe yìí, kí lọ́nà àbáyọ ń bẹ̀, tá a bá ṣe é kí ni ó padà mú wá bí èsì. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì wa sọ fún yìí pé fala ta'tihim, tó bá jẹ́ bẹ́ẹ̀ ìrẹ́ má lọ́dọ̀ wọn mọ́ o, àwọn alágbègbà ni má dọ̀dọ̀ wọn mọ́ o. Jẹ́ pé ìwọ́dà mùsùlùmí ló ti gbọ́ yìí o, kò bá àpẹẹrẹ láàfà má dọ̀dọ̀ ẹ̀ mọ́. Ẹ̀rí níbomi Ànábì Muhammad sallallahu alayhi wa sallam Ó sọ fún wa pé man ata kahinan fasaddaqa, ó ní ẹnikẹ́ni tó bá ṣe kí ni o, tó bá lọ́dọ̀ oníyẹ̀míwò àbí babaláwo àbí oníṣègùn kan tó ṣe pé ó bá lọ bí ní béèrè kan, fasaddaqahu bima yaqul, nígbà tí ẹni yẹn wá sọ fún pé ah, tó bá ṣe báyìí, tó bá lọ fẹ́ ọmọ yẹn, gbogbo nǹkan ó sì dàrú. Òun náà wá mi erí báyìí pé ah, bàbá, ó tọ̀rọ̀ lẹ́sọ̀ o, láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí rìn pẹ̀lú ọmọbìnrin yẹn ní gbogbo nǹkan ti bẹ̀rẹ̀ sí ṣe kíni, ó ti bẹ̀rẹ̀ sí mì. Tí wọn náà bá ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, tó jẹ́ mùsùlùmí, tó wá wí gbólóhùn yẹn lẹ́ẹ̀kan náà, ẹ̀rí irú ẹni bẹ́ẹ̀, kí ni ìdájọ́ rẹ̀? A máa gbọ́. Ànábì ní àbí ẹni bẹ́ẹ̀ atamọ̀rọ̀ atahu haidọ̀, àbí ẹni tó ṣe pé ó lọ bá obìnrin rẹ̀ lò pọ̀ lásìkò tí obìnrin rẹ̀ ṣe nǹkan àlejò lọ́wọ́, àbí kí ni o, atamọ̀rọ̀ atahu fi duburiha, àbí ó lọ bá ìyàwó rẹ̀ lò pọ̀ gba ọ̀nà ẹ̀yìn tí kìí ṣe kí ni o, kìí ṣe ọ̀nà tí a máa ń gbà bá obìnrin lò pọ̀. Irú ẹni bẹ́ẹ̀, kí ni ìdájọ́ rẹ̀? Ànábì Muhammad ní faqad bari'a mimma unzila ala Muhammad. Ẹ̀rí Ọlọ́run bá balẹ̀ kí ọlá ti jáwọ́ kó nínú ẹ̀, kó nínú ọ̀rọ̀ rẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ó ti ṣe kèfèrí sí ohun tí Ọlọ́run bá sọ kalẹ̀ fún tani o, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Nínú hadith mi, Abu Huraira radiyallahu anhu, ó ní laysa minna man tatayyar. Ẹ̀rí Ànábì ní ẹnikẹ́ni tó ṣe pé ó bá ń ro èrò burúkú sára nǹkan, ó fẹ́ jáde, ó wá ní mo kọsẹ̀ òsì, ọ̀sẹ̀ òsì tí mo kọ́ ni ó ń tọ́ka sí aburú, àbí òun kọ́ ló ṣe, òun kọ́ ló fún nítumọ̀ rẹ̀, ẹlòmíì ló fún nítumọ̀ rẹ̀, òun náà wá jẹ́wọ́ pé a ń tẹ́ sọ ni òdodo ni, ìmọ̀ ń ṣe mí bẹ́ẹ̀. Ẹ̀rí àbí ẹni tó ṣe pé wọ́n ṣe ògùn fún, àbí òun náà ló ṣe ògùn fún yàn, àbí ẹnikẹ́ni tó bá lọ, ànábì ẹnikẹ́ni tó bá lọ bá oníṣògùn kan o, tó bá bí ní béèrè, tí oníṣògùn yẹn bá sọ fún pé báyìí lórí, tóun náà sọ pé bẹ́ẹ̀ ni bàbá, òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ̀, faqad kafara bima unzila ala Muhammad. Ànábì ní irú ẹni bẹ́ẹ̀ ti ṣe kèfèrí o, kì í ṣe mùsùlùmí má jàmáà. Ẹ̀rí àwọn hadith tó jọ báyìí ó pọ̀ látọ̀dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ìbéèrè tá a bí wa tó jẹ́ pé èsì rẹ̀ á padà fúnra wa nínú apá kejì ètò yìí, ó ní pé tó bá jẹ́ wípé ẹni tó lọ bá èèyàn bá di kèfèrí níbi pé a kà béèrè béèrè lọ́dọ̀ kíni o, lọ́dọ̀ oníṣògùn, lọ́dọ̀ alágbègbà, lọ́dọ̀ oníyẹ̀míwò, ó kàn béèrè béèrè ló fi di kèfèrí, báwo ni kí ni ìdájọ́ ẹni tó jẹ́ tó ṣe kíni o, tó jẹ́ babaláwo gangan, ẹni tó jẹ́ kíni o, tó jẹ́ alágbègbà gangan, ẹni tó ṣe kíni o, ẹni tó jẹ́ pé oníyẹ̀míwò gangan ni òun ní ṣe ògùn fáwọn èèyàn, kí ni ìdájọ́ tiẹ̀ jàmáà? A máa pàdé nínú ètò ní apá kejì ètò yìí. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah. Adúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Gẹ́gẹ́ bí a ṣe ń bá àlàyé bọ̀, òun náà ni wípé Islam ó gbìyànjú ó ṣàlàyé àwọn ohun tó dáa ká máa ṣe, ó sì gbìyànjú ó sì ṣàlàyé àwọn tí ò dáa tó yẹ kí mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú láti jìnnà sí. Ọlọ́run balẹ̀kẹ́ ọlá gbára ànábì rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ṣàlàyé fún wa nípa gbogbo kínní nínú rẹ̀. Òun náà ni wípé mùsùlùmí ò gbọ́dọ̀ má lọ́dọ̀ ẹni tó ṣe kíni o, ó jẹ́ babaláwo. Mùsùlùmí ò gbọ́dọ̀ má tójú bọlé. Mùsùlùmí ò gbọ́dọ̀ ní àwọn tó ṣe wípé wọ́n máa ń yí wọ́pọ̀ fún. Mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe wípé ó ṣe kíni o, ó gbé gbogbo ìgbọ́kànlé rẹ̀, gbogbo ìfọkàntán rẹ̀, ó gbé sọ́dọ̀ ta ni? Ó gbé sọ́dọ̀ Allahu Rabbul Alamin. Òun la fi wá ń bira wa ní ìbéèrè wípé tó bá jẹ́ pé wọ́n ní ẹni tó ṣe wípé ó lọ́dọ̀ babaláwo, ó lọ́dọ̀ oníṣègùn, ó lọ́dọ̀ oníyẹ̀míwò, ó di kèfèrí, kì í ṣe mùsùlùmí mọ́. Ẹni tó wá pe rẹ̀ ní ìmáàmù tí ń ṣe oògùn, tó jẹ́ pé ń ṣe kíni o, ń ṣe oògùn fáwọn èèyàn, òun lọ ẹni tó jẹ́ pé ó jókòó nídìí kòkó rẹ̀ ní ṣe fáwọn èèyàn, Kí ni ìdájọ́ tiẹ̀ jàmáà? Àwọn àfáà sọ fún pé innal kahin awi sahir awil mushawidh, ẹnikẹ́ni tó jẹ́ kí ni o, tó jẹ́ babaláwo àbí tó jẹ́ kí ni o, tó jẹ́ oníṣògùn, irú ẹni bẹ́ẹ̀ wọ́n ní yuhawilu tashabbuhu billah, àwọn náà máa ń gbìyànjú láti sọ pé àwọn fẹ́ jọ Ọlọ́run ọba. Tọ́lọ́run sì ń sọ fún wa pé laysa kamithlihi shay'un wa huwa as-sami'ul basir. Ọlọ́run ní dájúdájú kò sí ẹnìkan tó jọ mí o, kò sí ẹnìkan tó jọ Allah. Ọlọ́run ọba yìí náà lọ́ba tó ṣe pé gbogbo ọ̀rọ̀ ní ń gbọ́, bẹ́ẹ̀ náà Ọlọ́run ọba náà ló ṣe pé ó ń gbọ́ gbogbo nǹkan, sì ń rí gbogbo nǹkan jàmáà. A rí i pé ẹni tó ṣe pé ó jẹ́ oníyẹ̀míwò àbí babaláwo, a rí i pé irú ẹni báyìí yóò máa fẹ́ jọ Ọlọ́run ọba nínú ìròyìn rẹ̀. Nínú ìròyìn Ọlọ́run ọba ni pé alimul ghaibi lọ́lọ́run ọba, ọba tó mọ ohun tó pamọ́ tó sì mọ ohun tó hàn lọ́lọ́run ọba. Ẹnìkan tó sì nímọ̀ nípa àwọn nǹkan yìí, òun náà ni Ọlọ́run ọba. Gẹ́gẹ́ bí a ṣe sọ fúnra nínú àwọn ètò míì pé kí ni o, kul la ya'lamu, tọ́lọ́run sọ fún wa pé kul la ya'lamu man fi samawati wal ardil ghaiba illa Allah. Kò sí ẹnìkan tó mọ ohun tó pamọ́, kò sí ẹnìkan tó mọ ohun tó pamọ́ nínú sánmà àbí lérí ilẹ̀, kò sí ìyàn kan lérí ilẹ̀, kò sí ìyàn kan nínú sánmà tó mọ ohun tó pamọ́ àyàfi ta ni? Àyàfi Allahu Rabbul Alamin. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹni tó bá lé òun mọ̀ nǹkan kan tó pamọ́, irú ẹni bẹ́ẹ̀ ń gbìyànjú láti ṣe kíni, láti figagbága pẹ̀lú Ọlọ́run ọba ni. Kódà àwọn afáà ní yunazi'uhu fi rububiyyatihi, bí n pé ń bá Ọlọ́run ọba dùn pé èmi ni mo nímọ̀ nípa ohun tó pamọ́, ìrí Ọlọ́run ọba ò nímọ̀ nípa ohun tó pamọ́. Nítorí pé ìmọ̀ nípa ohun tó pamọ́ nínú ìròyìn Ọlọ́run ọba ni tọ́lọ́run ọba balẹ̀kẹ́ ọlá tó ṣe kíni, tó ṣe ní tiẹ̀ nìkan. Àbá àgbọ̀n tọ́lọ́run ọba sọ ni nínú Al-Qur'an. Kí lọ́lọ́run ọba sọ? Ọlọ́run ni wa indahu mafatihul ghaib la ya'lamuha illa hu. Ọlọ́run ní ìmọ̀ kọ̀kọ̀ sẹ́ Allahu nìkan ló ní. Kò síyàn kan tó nímọ̀ nípa kọ̀kọ̀ ohun tó pamọ́ àyàfi ta ni? Àyàfi Allahu Rabbul Alamin. Òun ló fà á tó jẹ́ pé gbogbo àwọn ẹlòmíì tó jẹ́ pé àwọn náà ní orúkọ míì, tó jẹ́ pé orúkọ wọn kì í ṣe orúkọ wọn, ò gbórúkọ ń pé babaláwo làwọn síwájú, àmọ́ ohun tí wọ́n ń ṣe ó tọ́ka sí àwọn tá a ṣe tẹ́lẹ̀. Á ṣe àwọn náà máa wọn pé kí ni o, ẹni tó bá ti forúkọ jọra wọn, nǹkan kan náà ni wọn. Àwọn náà wá ní ọ̀nà tó pọ̀ tó jẹ́ pé wọ́n là kalẹ̀, tó jẹ́ pé wọ́n fi ń ṣe àwọn iṣẹ́ wọn. Ẹ̀rí aburú ń bẹnu kínní tó pọ̀ jàmá. Àwọn aburú tí ń bẹ nínú rẹ̀ ó pọ̀ rẹpẹtẹ, àmọ́ a máa gbìyànjú láti máa ṣe kíni, láti máa mú mélòó kan wá fúnra wa nínú rẹ̀. Nínú àwọn tí jẹ́ aburú tí ń bẹ nínú pé ká máa lọlé babaláwo, ká máa lọlé àwọn onídàn, ká máa lọlé àwọn tó ṣe kíni o, tí wọ́n jẹ́ àwọn oníṣògùn, nínú rẹ̀ òun náà ni wípé anabiya Muhammad sallallahu alayhi wa sallam ó ní kéèyàn kan lọ́dọ̀ wọn, kéèyàn bí wọ́n ní béèrè lásán. Ó kàn béèrè lásán, ó tí ṣe kíni o, ó tí gbàgbọ́. Ọlọ́run ọba ò ní gba ìrun rẹ fún 40 ọjọ́. Ó kàn lọ́bẹ̀ ni o. Wọ́n sì sọ, ó béèrè béèrè, wọ́n sì sọ fún pé nǹkan báyìí ni. Ó wá ní rárá, wọ́n tẹ sọ yẹn irọ́ lẹ pa. Ó ní irọ́ lẹ pa, àmọ́ sábà pé ó lọ fúnra rẹ̀, ó lọ béèrè béèrè yẹn, irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run ò ní gbà ìrun rẹ̀ fún 40 ọjọ́ jàmá. Ọ̀dà tó bá gbàgbọ́ ńkọ́? Jẹ́ pé àkọ́kọ́ ni pé tí òfin ní jẹ́ pé èèyàn ó máa ṣiṣẹ́ dànù lásán tí ò ní rẹ̀sán gbà lọ́dọ̀ Allahu Rabbul Alamin, àyàfi ń gbé kíyàn gbìyànjú kíyàn jáwọ́ nú ẹ̀tàn yanyan gbé mi ṣe mọ́. Ètò aburú jù bẹ́ẹ̀ lọ nínú aburú tí ń bẹ nínú pé ká máa lọ́dọ̀ wọn, ká máa lọ ṣe oògùn lọ́dọ̀ wọn, àbí ká máa sọ pé a lọ́dọ̀ wọn láti lọ béèrè nǹkan kan nípa ohun tí ó ṣẹlẹ̀ lọ́la, àbí nípa ohun tó ti ṣẹlẹ̀ tó jẹ́ pé àmọ́ bó ṣe ṣẹlẹ̀, a fẹ́ lọ bi wọ́n pé báwo ló ṣe rí. Subhanallah. Àwọn mùsùlùmí mi ń bẹ tó jẹ́ pé tán bá kúkọ́ ń lé wọn báyìí, wọ́n ní bàbá mo kúkọ́ lé mi o, kí ni ìtumọ̀ ọkọ tí mo kú ni? Kò ní sinmi lọ́dọ̀ ara rẹ̀. Ẹ rí i pé nínú tí ń bẹ nínú kinní yìí, nínú aburú tí ń bẹ nínú rẹ̀, òun ní pé ọmọ ìdé ènìyàn tí bá ń lọ́dọ̀ àwọn babaláwo, tí bá ń lọ́dọ̀ àwọn oníṣògùn, tí bá ń jẹ́ pé ọ̀dọ̀ àwọn oníṣògùn náà ló mú fi ṣe lé, irú ẹni bẹ́ẹ̀ ò ní nísìmí gbèsè ayé ẹ̀. Ṣáwa náà sáàmà, ẹ rí i pé ẹlòmíì ò mọ̀ sọ wípé ha Allahu akbar. Ẹ̀yin àfa súnà yẹ wá tó wálẹ̀ o. Allahu akbar. Nígbà kan gbogbo owó ta bá rí báyìí, kódà ẹlòmíì ó sọ fún wa pé nǹkan báyìí ló fẹ́ ṣe yín, á tún lọ ya owó. Ẹlòmíì ó lọ ya owó, yóò sọ pé wọ́n ní a gbọ́dọ̀ pa ẹran 7 kí aago 12 tó lù. Ẹni tán sì ń sọ fún pé ó fẹ́ pa ẹran 7 kí aago 12 tó lù, bóyá kò ní owó adìyẹ. Ọba sì sọ fún pé aláàjì, tẹ́ ẹ bá ṣe ohun tá a sọ yìí báyìí, ẹ kú ni o. Subhanallah. Wọ́n ní ẹ kú ni o. Òun náà wà ní a bàbá yẹn kì í sọ kó yẹ, yóò máa sáré káàkiri. Ẹ dákun, ṣé èèyàn tún ń bẹ lọ́wọ́ ara rẹ̀ bí? Èèyàn máa pe rẹ̀ lọ́mọlúwàbí ń pè náà je suis libre. Ò sínú kíni o, ò sínú ìgbèkùn èèyàn, ò sínú ìgbèkùn Ọlọ́run ọba, ò sínú oko ẹrú fọlọ́run ọba mà, ó wà ní oko ẹrú fẹ́ da ẹgbẹ́ ẹ̀ ní jàmá. Nítorí pé ìgbà tọ́lọ́run ní kò kírun, ò kú kírun. Nígbà tó kírun, Ọlọ́run ní kò má lọlé oníṣègùn mọ́, òun lọlé oníṣègùn, òun ló sọ ẹ́ dẹrú ni ló dín pé kíni o, ọ̀rọ̀ kékeré kan ló sọ fún ẹ ló bẹ̀ sí sáré káàkiri ni. Nígbà tó bá sọ pé kíni o, kò yìn fẹ́ lọ mọ́, yìn fẹ́ débẹ̀ mọ́, mo fẹ́ bọ́ sọ́wọ́ ara mi ni. Ẹ̀rí pé ohun tó bá ṣe ẹ́, ó jókòó, ó bẹ̀ lọ́wọ́ ọba. Ẹlòmíì tó bá lálàá, ó kàn lálàá nílé ẹ̀, kó tó lálàá lẹ́ẹ̀kan náà báyìí yóò ti pè wọ́n. Nítorí pé ó wà lóko ẹrú fún ta ni, ó wà lóko ẹrú fún èèyàn ni, kò sí ní ọwọ́ ara rẹ̀. Ọlọ́run máṣá ìtúwálẹ̀ o. A rí i pé àyìnmá lọ́dọ̀ àwọn èèyàn yìí má, òun náà ni ọmọ èdè ni ó fi ní òmìnira tí ó fi wà lọ́wọ́ ara rẹ̀, tí ó fi jẹ́ pé kò ní ìyàn kan tí ń jọ́sìn fún yóò ju Allahu Rabbul Alamin lọ. Adúpẹ́ fọlọ́run ọba o, lérí kíni, lérí oore tọ́lọ́run ọba ṣe fún wa tó ṣe wá ní mùsùlùmí, ká gbìyànjú ká dúró dáadáa. Nínú aburú tí ń bẹ nínú ká máa lọ́dọ̀ àwọn ní Yẹ̀mí wò, ká máa lọ bẹ̀ wọ́n wò, òun náà ni ohun tí àfa wa dáadáa ni Sheikh Ibn Muhammad Al-Uthaymin tí wọ́n sọ fún wa. Wọ́n ní ìmọ̀lọ́dọ̀ àwọn oníṣògùn, ìmọ̀lọ́dọ̀ àwọn alágbègbà, ìmọ̀lọ́dọ̀ wọn, kò bá jọ́dọ̀ àwọn oníṣògùn, kò bá jọ́dọ̀ àwọn ní àwọn Yẹ̀mí wò, á rí i pé àwọn gbogbo wọn náà nǹkan kan náà ni wọ́n ń ṣe o. Wọ́n máa pa gbogbo ẹ̀pọ̀ náà ni. Nítorí pé tó bá ń ṣògùn, tó bá mọ nǹkan yẹ̀ wò, tó bá mọ bá ṣe ń ṣe é gbà, tó bá mọ bá ṣe máa ń pa irọ́, subhanallah, tó bá mọ bá ṣe máa ń pa irọ́ kó máa pa dáadáa, ń gbé ya nǹkan báyìí ó ṣẹlẹ̀ sí yín, tó bá máa ṣe, ó tí ì lè ṣògùn dáadáa. Àfọwọ́ wa ní ẹni tí bá máa ń lọ̀dọ̀ àwọn ẹni tí ń lọ̀dọ̀ wọn, ìdájọ́ wọn pín sọ́nà mẹ́ta. Àfáà pín wọn sọ́nà mẹ́ta. Ó ní ẹni àkọ́kọ́, òun náà lẹ́ni tó ṣe pé ó lọ̀dọ̀ alágbègbà, ó wá lọ bí ní béèrè, min ghairi an yusaddiqa, ó bí ní béèrè àmọ́ kò ṣe kíni o, kò pé lódodo. Irú ẹni bẹ́ẹ̀, ohun tó ṣe yẹn nǹkan ìwọ ni o. Ohun tó ṣe yẹn kò jẹ́ lẹ́dẹ̀, bẹ́ẹ̀ náà ni kò pààyàn, bẹ́ẹ̀ náà ni kò ṣe báyìí. Wọ́n ní ìǹsà pààyàn, bẹ́ẹ̀ ni ó pààyàn lóòótọ́, àmọ́ ohun tó ṣe ó ní agbára, ó ní agbára gan, ẹ̀ṣẹ̀ ńlá ló dáa tó yẹn pé ó yẹ pé kí mùsùlùmí máa lọ tọrọ àforíjì lérí rẹ̀. Wa uqubatu fa'ilihi alla tuqbalu lahu salatun arba'ina layla. Ìdájọ́ rẹ̀, ìyà tí ó jẹ lérí rẹ̀, ẹgbà tọ́lọ́wọ́ fìnà nílé ayé ń bí, òun náà ní pé Ọlọ́run ní gba ìrun rẹ̀ fógójì ọjọ́. Gẹ́gẹ́ bá nàbíyà Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe sọ pé man ata arrafa fasa'alahu an shay, ẹnikẹ́ni tó bá lọ bá oníyẹ̀míwò kan tó bá bí nípa nǹkan kan, lam tuqbalu lahu salatun arba'ina layla, Ọlọ́run ní gbàrún rẹ̀ fógójì ọjọ́. Ìran kejì nínú àwọn ẹni tó ṣe pé wọ́n ń lọ́dọ̀ alágbègbà, òun náà ni ohun tí àfa sọ fún wa pé àwọn tó ṣe pé wọ́n ń lọ́dọ̀ wọn, wọ́n sì ń bi wọ́n ní béèrè, wa yusaddiquhu bima akhbar wa hadha kufrun billahi jalla wa ala. Àwọn tó ṣe pé wọ́n bá lọ́dọ̀ wọn, wọ́n bi wọ́n béèrè, wọ́n tún sọ fún wọn pé a nígbà tó bá bi wọ́n béèrè, tó bá fún wọn, wọ́n bá sọ ohun tó fẹ́ sọ fún wọn bó ṣe, wọ́n ní bàbá bẹ́ẹ̀ ni, kódà kó má sọ gan lára, ó ní ìgbàgbọ́ lọ́kàn pé a ohun tí bàbá yìí sọ òdodo ni. Irú àwọn ẹni báyìí, kí ni ìdájọ́ tiwọn? Irú àwọn ẹni báyìí kàn mọ̀ pé àwọn ti di kèfèrí o. Ǹjẹ́ pé tó bá padà wọnú Islam, tó yẹ pé mùsùlùmí náà ló fẹ́ kú sí, ó fẹ́ kú ní mùsùlùmí náà ni, ó gbìyànjú ó padà lọ́wọ́ wọ́nká, ó padà wọnú Islam ní tuntun, ó bá padà wọnú Islam ní tuntun, ó máa tọrọ àforíjì, kọ́lọ́wọ́ balẹ̀kẹ́ ọlá kó ṣàforíjì fún ẹ. Ọlọ́wọ́ balẹ̀kẹ́ ọlá ṣetán láti ṣàforíjì fún ọmọ ìyá mi.
Ẹ̀rí. Nítorí ẹ̀ náà ni anabiya Muhammad sallallahu alayhi wa sallam ó fi sọ ọ̀rọ̀ tí a ti kà fún yín tẹ́lẹ̀, tánàbí sọ fún man ata kahinan fasaddaqahu bima yaqul, ẹni tó bá lọ́dọ̀ alágbègbà, tó lọ́dọ̀ ní baba oníyẹ̀mí wò, ó lọ́dọ̀ babaláwo, tó wá gba òun náà wá nígbàgbọ́ pé ohun tí bàbá yẹn sọ fóun o bẹ́ẹ̀ lórí. Anabiya Muhammad ni ohun tọ́lọ́hun sọ̀kalẹ̀ fún òun Muhammad, irú ẹni bẹ́ẹ̀ ti ṣe kèfèrí sí. Kí ni Ọlọ́hun sọ̀kalẹ̀ fún anabiya Muhammad? Òun náà ní alukur'an. Alukur'an tọ́lọ́hun sọ̀kalẹ̀ fún anabiya Muhammad, mùsùlùmí gbọ́dọ̀ nígbàgbọ́ sí ni. Àmọ́ ìwọ tó bá ti ṣe kèfèrí sí, ó di kèfèrí náà nìyẹn. Ẹ̀rí. Ìran kẹta náà ni ìran tó ṣe pé òun lọ́dọ̀ oníyẹ̀mí wò, lè yubayyina halahu linnas, láti lè jẹ́ pé irú ẹni báyìí tó jẹ́ oníyẹ̀mí wò yìí, ó lọ́dọ̀ rẹ̀ láti lè mọ ohun tó ṣe tí ń ṣe lọ́dọ̀ rẹ̀, àti pé nígbà tó bá kó ń bẹ̀ láti ṣàlàyé fáwọn èèyàn pé aláburú kan ń bẹnu fọ́n bẹ̀ o, eléri ibú kan ń sọ àwọn èèyàn ní láyè báyìí o, ẹ gbìyànjú ẹ jìnnà sí o. Tó wá ń ṣe báyìí, irú ẹni bẹ́ẹ̀ tó wá lọ́dọ̀ ẹ̀ láti lọ ṣe kíni, láti gbìyànjú láti mọ ohun tí ń ṣe, láti júwe rẹ̀ fáwọn èèyàn, irú ẹni báyìí iṣẹ́ dáadáa ló ṣe o. Òun ló fà á tó jẹ́ pé àwọn àfáà sọ wípé irú àwọn ẹni yìí a gbọ́dọ̀ fi wọ́n lẹ̀. Tá bá ti gbọ́n pé wọ́n ń bẹ níbì kan, ká máa tún àṣírí wọn, ká máa gbìyànjú káwọn èèyàn máa mọ̀ pé lágbájá o, ó ń wà níbẹ̀ láti máa sọ àwọn èèyàn ni o, kò sí níbẹ̀ láti máa ṣe kíni, kò sí níbẹ̀ láti máa tọ́ àwọn èèyàn sójú ọ̀nà. Àfáà Sheikh Fawzan hafizahullah, kọ́lá ọba àlekí ọlá kọ́mọ́ṣẹ́ bá ṣàlékún àlàáfíà fáwọn bàbá náà. Wọ́n ní nínú aburú tí ń bẹ lásìkò yìí, òun náà ni wípé oògùn ṣíṣe ó ti kó ní oògùn ṣíṣe ń pé mo wá bẹ́ẹ̀ ìwá bẹ́ẹ̀, ó ti di kíni o, ó ti di mẹ́sáàgì táwọn èèyàn ń fi ránṣẹ́. Àwọn èèyàn ti ní gúrùpù lónìí rẹpẹtẹ. Ẹ rí i pé gúrùpù oògùn lónìí ó ti pọ̀ rẹpẹtẹ. Gúrùpù báwo ni jẹ́ àwọn oníbabaláwo tó yẹ pé wọ́n máa ń ṣe mẹ́sáàgì oògùn, wọ́n mọ̀ pé èmi ń ṣe oògùn báyìí, ó dáa, fowó ránṣẹ́, mi ń ṣe oògùn báyìí, mi ń ṣe oògùn báyìí fún ẹ, mi ń ṣe nǹkan báyìí fún ẹ. Kódà ẹlòmíì lè wà ń lo òyìnbó tó yẹ pé ó fowó ránṣẹ́ wíkẹ́ ẹ bá mi ṣe, tẹ bá sà ti bá mi ṣe ọ̀rọ̀ parí, ẹ bá mi pẹran náà, ẹ bá mi ṣe nǹkan báyìí. Àfáwa ni inú àwọn gúrùpù báyìí ǹjẹ́ a lè wà nínú rẹ̀? Nítorí pé nínú àsìkò tá a wà yìí, réseaux sociaux gbogbo nǹkan ló kó, ó kó re dání, bẹ́ẹ̀ náà ni ó tún kó kíni wá, ó tún kó aburú wá. Nínú aburú tí ń bẹ nínú réseaux sociaux, òun náà ní pé káwọn kan máa dá gúrùpù lẹ̀, ká máa dá gúrùpù ń gbé kíni o, gúrùpù eré ibú, gúrùpù ìranù wọ́n máa dálẹ̀. Wọ́n máa polówó oògùn, wọ́n máa polówó dán, ń gbé àti nǹkan kan bá ṣe yín, èmi máa ń yẹ nǹkan wo, wọ́n wà ní kíni o, wọ́n wà ní oracle, ń gbé oracle àwọn pé àwọn máa ń yẹ nǹkan wò fáwọn èèyàn. Kí ni ìdájọ́ gbé káwọn náà gúrùpù báyìí? Wọ́n ní la yajuz, wọ́n ní kò dá o, nítorí pé kò bá jẹ́ pé oògùn tẹ́ni yẹn ń ṣe, kò bá jẹ́ oògùn tó jẹ́ pé máa ń dún lóòótọ́ ni, tí máa ń ṣe kí ni o, tó jẹ́ pé pàápàá oògùn ni. Ìsúnmọ́ pé pátá fi ń pè ní pàápàá oògùn, nítorí pé oògùn ń máa ń ṣiṣẹ́ o. Lọ́dọ̀ àwọn tọ́lọ́ ọba balẹ̀ kí ọlá bá ní wọ́n ṣe, wọ́n fi dá làákà yẹ nìkan rú, Ọlọ́run ní jẹ́ kárí làákà yìí tiwa dàrú. Nígbà fẹ́ sọ̀yàn di wèrè, tán bá ṣe, tọ́lọ́ ọba balẹ̀ kí ọlá bá fi àṣẹ sí, yóò rí bẹ́ẹ̀. Kò bá jẹ́ ń pé rú báyìí, kò bá jẹ́ oògùn tí wọ́n ṣe, tí wọ́n ní ẹ oògùn yìí ta ṣe nísìnyí o, a fẹ́ fi ṣe àwọn ọmọ náà láǹfààní ni, àbí a fẹ́ fi ṣe bàbá náà láǹfààní ni, kó ba lè mọ ta lọ́jà, oògùn lòun náà. Inú gúrùpù tá bá ti ń ṣerú báyìí, ǹjẹ́ a lè wà nínú rẹ̀? Àfáàní kò dá o, a gbọ́dọ̀ sí ńbẹ̀. Kò wá bá àmọ́ tó wá padà jẹ́ pé oògùn pàápàá ni, bóyá yìí dán gẹ́gẹ́ bí màjí tó jẹ́ pé wọ́n máa ń ṣe kí ni o, wọ́n fún máa ń ṣe fàǹfà láàrin ara wọn, gbé ẹnìkan ó mú ọ̀bẹ ó fi gún lágbájá nínú, àbí ó fi gún rẹ̀ nínú, àbí ó mú ọ̀bẹ ó fi gé rẹ̀ nínú tí kò sì gé. Gbogbo eléyìí yányá, mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú láti jìnnà sí i. Tó bá jẹ́ pé inú tẹ̀lé kan ni wọ́n ti gbé ń ṣe, àwọn ọmọ wa ò gbọ́dọ̀ bá wọn wò. Tó bá jẹ́ pé inú ràdíò ni wọ́n ti ń sọ̀rọ̀ ẹ̀, àwọn ọmọ wa àtàwa náà a gbọ́dọ̀ sí ibi tí wọ́n gbé ń ṣe kí ni o, tí wọ́n gbé ń gbọ́. Nínú àwọn aburú tí ń bẹ nínú ká máa ṣògùn nínú rẹ̀ kan nìyẹn, nínú àwọn kan nìyẹn. Nínú aburú tí wọ́n ń bẹ nínú pé ká tó máa lọ́dọ̀ àwọn ní baba àwọn oníyẹ̀mí wò, òun náà ní pé mọ́ fà tó jẹ́ pé ọmọ èdè ènìyàn Yóò di kíni? Yóò di ẹni tó ṣe wípé kò ní ní ìfọkàntán sí Ọlọ́run Ọba. Ẹ̀rí, kò ní ní ìfọkàntán sí Ọlọ́run Ọba. Tí nǹkan díẹ̀ bá ṣe báyìí, èyí tí ó fi gbé ọkàn rẹ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba, ọ̀dọ̀ àwọn ta ni yóò máa gbé ọkàn rẹ̀ lọ? Yóò máa gbé ọkàn rẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn. Ẹ̀rí, tọ́lọ́run Ọba àlekè ọlá sì ti pè wá ní àyà tó pọ̀ ní al-Qur'an, watawakkal ala Allah, watawakkal ala Allah, watawakkal ala Allah. Kódà níbomi Ọlọ́run ní wa alayhi falyatawakkalil mu'minun, káwọn olùgbàgbọ́ òdodo kán gbé ara lé Ọlọ́run Ọba. Ṣé ìwọ ń gbára lé Ọlọ́run Ọba ni àbí òun gbára lé bàbá oníṣègùn nílé ládùúgbò yín? Ṣọlọ́run ló yẹ ń pé ká gbé ara lé ni àbí ta ni? Àbí bàbá oníṣègùn àbí bàbá onífá òun ló yẹ pé ká gbára lé àbí Ọlọ́run Ọba àlekè ọlá? A rí i pé nínú aburú tí ń bẹ inú pé kíyàn nígbàgbọ́ sáwọn nǹkan yìí, kíyàn máa lọ́dọ̀ wọn, kíyàn máa lọ́dọ̀ wọn, kíyàn máa bá wọn ṣe, òun náà ní pé máa ń yọ ohun tí ń jẹ́ ìgbàgbọ́, yóò yọ ọkọ̀ ọkọ̀ mẹ́ẹ̀ẹ́dẹ́ ènìyàn, yóò gbé kíni síbẹ̀, yóò gbé ìṣe kèfèrí síbẹ̀. Ìyẹn ò ní ní kíni o, kò ní ní ìfọkàntán sí Ọlọ́run Ọba mọ́. Ẹni tí ò bá sì ti ní ìfọkàntán sí Ọlọ́run Ọba, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní man allaqa tamiman, man allaqa tamiman wukila ilayhi. Ẹnikẹ́ni tó bá ṣe kíni o, tó bá gbé nǹkan kan kọ́ sára, ó di kíní kan má pa ni, wọ́n ṣe kíní kan fún babaláwo kan, ṣe kíní kan fún pé dì má pa, dì má pa ọ̀tún, kò dì má pa òsì, àbí dì má bàdí, àbí má kọ sọ́rùn kó sáà ti wà lábẹ́ aṣọ ẹ, àbí wọ́n gbé sápò. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní wọ́n ó gbèrú ẹni bẹ́ẹ̀, wọ́n ó gbé sọ́wọ́ kíní náà pé kíní náà ní kó máa ṣọ́ ẹ wo, Ọlọ́wọ́ bò tún nídìí pé kó máa ṣọ́ ẹ mọ́. Káwa náà wá wò á rí i pé ohun tá a gbé sápò ni àbí èyí tá a dì mọ́wọ́ ni, ó dà gẹ́gẹ́ bíi pé Ọlọ́run kan tí ń bẹ lérí ilẹ̀ la gbé sápò ni, Ọlọ́run tó wá wà ń sánmà àgbàgbé tiẹ̀. Ọlọ́run wa bàbá tó dá wa tó ṣe pé òun náà ní ń rè wá, ní ń ṣọ́ wa, ní ń tọ́jú wa láti kékeré títí a fi dá ohun tá a dà lónìí, a padà gbàgbé Ọlọ́run ọba ni. Ọba tuntun tó jẹ́ pé aríta gbé sápò ni là ń sáré tẹ̀lé lẹ́yìn jàmáà. Ṣé wàá yẹ ń gbé kó rí bẹ́ẹ̀? Wa kafa billahi wakila. Ọlọ́run ọba sọ wípé ká sọ fún yín o wípé Ọlọ́run ọba tó lálàfẹ̀yìntì, Ọlọ́run ọba tó lálàfẹ̀yìntì nínú gbogbo ohun tó bá ẹnì kọ̀ọ̀kan yín, tó jẹ́ pé òun náà ló gbé yín títí délé kíni o, ilé babaláwo. Ẹ jẹ́ á gbìyànjú ká padà sọ́dọ̀ Ọlọ́run ọba wa, kọ́lọ́run ọba àlekè ọlá kó ṣàánú wa o. A rí i pé nínú àwọn aburú tí ń bẹ nínú àwọn kinní yìí, òun náà ni wípé tó bá ti di pé mùsùlùmí ń ṣe àwọn kinní yìí tó jẹ́ pé babaláwo ni, ìdọ̀tí máa ń pọ̀ nínú àwọn tó jú rí dáadáa nìyẹn. Ẹ lọ lé babaláwo àbí ẹni tó pe ẹ láàfáà tó jẹ́ pé yóò ní àáfáà jálàbí lòun, ẹ lọ ilé ẹ̀kẹ́ lọ́wọ́ bílé ẹ̀ ṣe márùn. Subhanallah. Pípọ̀ nínú wọn, ẹ bá délé wọn, tí ìbá ṣe ń pé wọ́n ní àyè míì, àwọn àní bìrò tó jẹ́ pé a máa ń gbàlejò ńbẹ̀, wọ́n ń gbàlejò, àlejò kíni wọ́n ń gbàlejò. Tẹ́ bá débi tán ti ń gbàlejò ni, subhanallah. Ọlọ́run balẹ̀ kí ọlámáṣà ìṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o. Jẹ́ pé ní àkópọ̀ lákòópọ̀ òun náà ní pé kíni o, àwọn babaláwo a gbọ́dọ̀ dá wọn mọ̀. Nínú ta fi ń dá wọn mọ̀ nínú rẹ̀ ní pé ká máa sọ wípé àwọn ń ṣe kíni o, àwọn nímọ̀ nípa kọ̀kọ̀. Nínú ta fi ń dá wọn mọ̀ òun náà ní pé tí ẹ bá lọ bá wọn, tẹ bá wà ràn lọ́wọ́ kan lọ́dọ̀ wọn, wọ́n lè ní àwọn ó gbẹran funfun àbí àwọn ó gbẹran dúdú. Wọ́n lè sọ fún yín pé ọ̀rọ̀ tẹ gbé wáyìí, ẹ mú nǹkan kan nínú tí ń bẹ lára yín, ẹ mú wá fáwọn tó jẹ́ pé àwọn fi ṣe kíni o, àwọn fi ṣiṣẹ́ fún yín ni. Wọ́n lè ní kẹgbẹ́ wù wá. Àbí ẹni tó ṣe pé wọ́n lè sọ fún pé fún iṣẹ́ tẹ́ fẹ́ ṣe yìí o, a ṣe fún yín, àmọ́ ẹ rí mọ́lẹ̀ ní agboolé yín ni, àbí ẹ gbé kọ́ sókè nínú ṣọ́ọ̀bù yín ni, àbí àwẹ̀ fún yín, ẹ gbé sákòdì àbẹ́ ẹ gbé sábẹ́ ìjẹ́ nínú mọ́tò. Tábà ti ń sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, ẹ̀yin náà ẹ máa wo ibi tó dáa, kẹ́ máa yára yín lẹ́ẹ̀kan náà pé tọ́ ibi adé là ń ṣe kíni o, ibi asọ̀la, ibi à ń lọ òun la ti ṣe kíni, òun la ti dé yìí. Ǹjẹ́ pé kì í ṣe ẹni tẹ̀lé bá ṣe o. Ọlọ́run bá lè kí ọlá ti pè wá sákìyèsí nípa wọn. Abẹ́ Ọlọ́run ọba kó má ṣe ìṣàánú wa. Tó wá di pé irú àdánwò yìí, nítorí pé àdánwò ńlá ni kí ẹ máa káàkiri ilé oníṣègùn, Kí a máa káàkiri ilé babaláwo, àdánwò ni. Kọ́lá ọba àlekè ọlá kó má jẹ́ kí àdánwò yìí kó kàn wá. Tí àdánwò yìí bá wá dé bábà èdè ènìyàn, kí lọ́nà àbáyọ? Ọ̀nà àbáyọ náà ní pé kíyàn tó bá lọ sọ́dọ̀ Ọlọ́run, kíyàn tó bá lọ sọ́dọ̀ Ọlọ́run, kíyàn jáwọ́ kó nínú rẹ̀ pé Ọlọ́run tọ́ mi ì ṣe mọ́ o, mo fi ilẹ̀, mi ì ṣe mọ́. Pẹ̀lú ọ̀rọ̀ tá gbọ́ yìí, tíyàn bá fẹ́ kú ní mùsùlùmí lóòótọ́, Ọlọ́run sọ fún wa pé wala tamutunna illa wa antum muslimun, ẹ má kó nílé ayé àyàfi kẹ́ jẹ́ mùsùlùmí. Ìgbésẹ̀ tẹ́yìn sì ń gbé yìí, ìgbésẹ̀ ẹni tí ò fẹ́ kú ní mùsùlùmí ni. Ọmọ ìyá mi, jáwọ́ kó nínú rẹ̀, jáwọ́ kó nínú rẹ̀ kó tó di pé ilẹ̀ oṣù bá ẹ níbẹ̀. Jáwọ́ kó nínú rẹ̀ kó tó di pé aago lọ. Àsìkò díẹ̀ tó kù yìí, ó tó ṣe ẹ́ láǹfààní. Òrùn díẹ̀ tó kù lókè, ó tó aṣọ sájàmá. Ká jáwọ́. Tàbá ti wá jáwọ́, ká padà dé mùsùlùmí, ká padà máa ṣe kíni, ká padà máa ṣẹ̀sìn fọ́lọ́wọ́n ọba, ká máa tọrọ àforíjì lọ́dọ̀ ọlọ́wọ́n ọba, kọ́lọ́wọ́n ọba àlekè ọlá kó má ṣàforíjì fẹ́ni kọ̀ọ̀kan wa. Jẹ́ pé níwọ̀nba ni nínú tí a lè sọ nípa àwọn ẹni tí wọ́n jẹ́ kíni o, àwọn babaláwo, àwọn alágbègbà, àwọn onídàn, àwọn oníṣògùn, díẹ̀ nípa ohun tá a lè sọ lára wọn ni. Abẹ́ ọlọ́wọ́n ọba Allah kó má ṣàìṣe kíni o, kó má ṣàìpadà adẹ́bọ rẹ, kó má ṣàìjẹ́ kí kíni o, kí súnà kó gbalẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, ẹ̀sìn òdodo ọlọ́mọṣẹ́ ìfẹ́ ní kọ̀ọ̀kan wa lágbọ́yé rẹ̀. Tó bá fún wa lágbọ́yé rẹ̀, Ọlọ́run má ṣàìjó wúlò fún wa nílé ayé, má ṣàìjó wúlò fún wa lálùkìyàmà. Ọlọ́mọṣẹ́ ìrẹ́ ní kọ̀ọ̀kan wa lọ́wọ́ o. Fọ ìlú wa mọ́, fọ àwọn àdúgbò wa mọ́, fọ àwọn mọ́sálásí wa mọ́. Ọlọ́run balẹ̀kẹ́ ọlá ìmálẹ̀ súnà ọlọ́mọṣẹ́ ìjó kárí ilé ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.